Ìròyìn ní yàjóyàjó tó ń dé sétí ìgbọ́ wa látòkè ọya, àwọn northern elders, northern leaders, northern politicians, wọ́n ní wọ́n ti ń kóra wọn jọ, wọ́n pa wọ́n pọ̀. All the forces are gathering now láti yọ Tinubu lóyè. Dey play. Ó bí ẹ nínú, ó ti wò pé Tinubu ló ṣiṣẹ́ fún. Problem tiẹ̀ nìyẹn. Ọmọ ìyá nínú ẹ̀jẹ̀ ní tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí, ó sòjọ ọmọ ìyá nínú ẹ̀sìn lọ. Ọmọ ìyá nínú ẹ̀jẹ̀ ní tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó sòjọ ọmọ ìyá nínú politics lọ. Àti Yorùbá Nation àti politicians ilẹ̀ Yorùbá, àtọba àtìjòyè, àtolórí àtẹlẹ́mù, we have to work together, hand in hand ni o, or else omi máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Bá ṣe ń bá lọ yìí, àwọn people yóò ṣeré o. Èmi kọ́ ni mo sọ, Sani Shehu ló sọ. Ó ní wọ́n ń gather jọ. Ó ní àlùwàlá ológbò wọn, ọgbọ́n àti kẹran jẹ ni. Ó ní gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn láti yọ Tinubu lóyè ni. Ọmọ ìyá mi, tẹ̀sáré já ẹ sí. Èmi láwọn question kan o tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo èèyàn ọmọ Yorùbá pátá. Mo láwọn ìbéèrè tó ta kókó, àwọn tangle questions tó yẹ wípé tó bá ṣe yé yín sí, ẹ bá mi kọ sí comment section. Mo fẹ́ béèrè àwọn ìbéèrè lọ́wọ́ yín o. Àwọn people yìí, wọn ò bá wa ṣeré. Ògùn ń gbọ́. Come 2027, ṣòro ti Jonathan, owó wọn ṣe yọ kúrò lórí oyè. Allegedly, wọ́n ń torí Jonathan wọ́n ṣe import àwọn Boko wọlé. Àwọn Boko yẹn wọ́n terrorize Nàìjíríà sọ wọ́n ya wèrè sí i lọ́rùn o. Àwọn Boko yẹn wọ́n boko boko anybody Nàìjíríà ń sìn. Wọ́n pa ọmọdé, wọ́n ń pa àgbàlagbà, wọ́n pa oyún inú, wọ́n pàṣẹ bí wọ́n dáná sun anybody, wọ́n lé àwọn àgbẹ̀ wa kúrò lóko, wọ́n ṣe oríṣiríṣi. These people are too fanatic. They can do anything for anything tó bá ti jẹ́ tiwọn. Gbàgbé pa ẹ̀. Tó bá bí ní pé òun ṣe bákan bákan sí wọn, wọn ò kó ẹ jẹ. Òbí tẹ́rẹ́ǹtẹ́ kò sí tí ò ṣetán nínú àwẹ̀. Ó gbàwẹ̀ ìdánwò, ó lọ sínú ilé Haúsá. Nísìnyí wọ́n ti ń gather ara wọn jọ, wọ́n ń lọ sílé Buhari. Ṣé wọ́n pe Òbí dání? Tó bá rò pé politician mo ṣiṣẹ́ fún, problem tiẹ̀ nìyẹn. Tó bá rò pé àsìkò tá a wà yìí, ó yẹ ká wọnú ara wa ni, àti politicians àti oh, politicians àti Yorùbá Nation, kájọ tọ̀ sójú kan náà, kó ṣùkùṣùkù, ká gba ilẹ̀ wa, ká yàgò fún àwọn people yìí. Mo fẹ́ gbọ́, mélòó ní Nàìjíríà tẹ́lẹ̀? Wọ́n ní wàsóbìà, wàsóbìà, wá ètò wa ń jẹ́ wá só só wá wá só só wá. Ọ̀rọ̀ mi yẹn ò yí àbí? Ta ló kúrò lórí ẹ̀? So ta ló wà bẹ́ẹ̀ sìn? Wá wá só só wá wá àti wá àti ìlọ́dún kan tó o. Àwọn só ti ń dìde wípé àwọn tún máa débẹ̀. Ó yá, àwọn bìá ńkọ́? Ibo ni wọ́n gbé wọn sí? Wá só bìá lẹ́pẹ́ wá àti só só àti wá ni wọ́n ń joyè ní Nàìjíríà nísìn, ni wọ́n ń jà fún president. Àwọn bíà, ẹ ti gbá wọn sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n láwọn fẹ́ dá dúró, ẹni kan má dá dúró, ẹni wọn ò lè di president àbí? Obi dey play ni wọ́n wà, wọ́n ń ṣàwàdà ni, ó ń ṣeré ni. Àwọn people yìí, wọn ò rán anybody níṣẹ́. Tó bá wá rí bẹ́ẹ̀, tó fẹ́ hàn sí ti Tinubu, àwọn question tèmi tí mo ní fún yín rèé o. Ẹ má rẹ̀ kó bí inú rárá. Allegedly, wọ́n ní wọ́n káwọn Boko wọlé tí wọ́n bá anybody sùn, wọ́n fọ́ ìyàwó lẹ́nu lójú ọkọ ẹ̀, wọ́n ṣe bó ṣe wù wọ́n. Ọdún 8 Buhari, ẹ̀rí bó ṣe rí ni. Wọ́n ṣe yamayama pẹ̀lú àwọn anybody. Wọn ọ̀rẹ́ anybody ń ṣe àwọn àgbẹ̀ wa. Wọ́n fi wọ́n lọ relegation, wọ́n retire wọn by fire by force. Tó bá wọnú oko, wọ́n á tún pa á. Àwọn ọlọ́pàá ilẹ̀ Yorùbá, wọ́n á tún dìde, wọ́n á tún máa jà fún Fúlàní. Wọn ò bí wọn kú sọfẹ́ káṣọ bọ́ lọ́rùn àwọn ni. Wọ́n pa sójà, wọ́n pa ọlọ́pàá, wọ́n pa army, nothing tó ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n hàn sí ti Jonathan pẹ̀lú àwọn Boko. Gentle lady ní mèrí kì í ṣe fighter o, kẹ́nikẹ́ni má tì mí lọ síbi ìjà. Jonathan kúrò lórí àpèrè, ó ní gentleman lòun, òun ò fẹ́ wàhálà. Báàmọ̀ gan náà ó gbalé ẹ̀ lọ. 2027, ṣákànbí máa gbà fún wọn? Ṣé Tinubu máa bow down to pressure? Ṣé máa kúrò?
Lórí oyè bíi Jonathan, ṣé wàá sọ pé òun ò fẹ́ wàhálà Jonathan? Ṣé Tinubu máa dúró pé òun ò fẹ́ bìlísì? Wọ́n tí èmi àti ẹ̀, báwo ni Tinubu ṣe débẹ̀? Gbogbo hand dey shake, leg dey shake tí Tinubu lò, tactics yẹn kò lè rí lò mọ́ nísìn. Kí Tinubu tó débẹ̀, ó ṣiṣẹ́ débẹ̀ ni o. Ó já wèrè mọ́ wọn lọ́wọ́, padà di mọ̀gán náà, ó bá wọn pò ó. Ìgbẹ́ kò sí tó jọ. "I will fight death" ní Tinubu ń pariwo. Màá tú gbogbo tá à ń bò kalẹ̀, a máa da everything rú. Ó tẹ̀wá yẹ kí n lọ mọ́, tẹ̀wá yẹ kí n dórí àpèrè, kí ló kó máa ṣe? Ó ní máa padà sílé. Wọn ò dẹ̀ fẹ́ kó padà sílé torí Yorùbá Nation. Sunday Igboho tatatatata, ó ń ta, ẹ̀rù ń bà wọ́n. Sunday Igboho yẹn ti wà lẹ́yìn odi nísìn. Ta ló máa dúró fún wa? Ta ló fẹ́ fi negotiate nísìn? Ṣé Yorùbá wuyì? Ṣé mi tí mi ní nǹkan kan táyọ ẹnu, ṣé mi fẹ́ fi negotiate fún wọn? Mo wá ń bì wọ́, ìwọ ọmọ Yorùbá tá à ń sọ̀rọ̀ nísìnyí pé ká pawọ́ pọ̀, ká gba Yorùbá Nation, tó o sọ wípé mùsùlùmí nìwọ, àwọn Kìrìsìtẹ́nì náà dá Yorùbá Nation kalẹ̀. Ìwọ ní Kìrìsìtẹ́nì nìwọ, lórúkọ Jésù ò ní bẹ́lẹ́bọ ṣe. Ìwọ oníṣẹ̀ṣe, ìwọ láwọn mùsùlùmí ò ní bá wọn ṣe. Ẹ wọ́n ti pé Yorùbá ní gbogbo wa ká tó di mùsùlùmí, Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe. Ókè, ẹ mọ̀ àwọn òun náà máa kó wọlé. Mo bí yín o, ẹ tí fún mi lésì. Ṣé Tinubu máa bow down to pressure? Ṣé Tinubu máa gbé agbára kalẹ̀? Ṣé Tinubu á kò lórí àpèrè bí Jonathan ṣe kú òun bẹ̀? Tí Tinubu bá kú òun bẹ̀ nírọ̀wọ́ ọ̀rọ̀ ọ̀sẹ̀ bí Jonathan ṣe kú òun bẹ̀, kí ló máa jẹ́ fate ọmọ Yorùbá? Ta ló máa gùn bẹ̀? Ta ló máa fi síbẹ̀? Ṣé Shettima ni tàbí El-Rufai? Èwo ni ò já wèrè lára àwọn North yẹn tó bá ti dọ̀rọ̀ agbésùmọ̀mí? Èwo ni ò mọ̀ pẹ̀ nínú wọn? Ta ni ò lọ́wọ́ sí nínú wọn? Èwo ni ò fi ṣe ṣẹ́ṣẹ́ nínú wọn? Mẹ́rin ló máa kúnlẹ̀ Yorùbá? Ṣáà lè jẹun mọ́? Ṣé bí ò ní fọ́ ojú anybody? Ṣé bí ò ní pa wá kúnlẹ̀ Yorùbá? Now tell me wetin I no know. Tí Tinubu bá bow down to pressure, tó bá dúró pé Àkànbí lórúkọ tèmi, ọmọ olódò lèmi sẹ̀, èmi ò ní gbà, èmi ò ní kúrò lórí oyè. Ṣé kó wọ́n jọ pawọ́ pọ̀ ní pẹ̀lú Buhari? Tinubu àti Buhari, àwọn ọmọ bóyá bóyá unseat Jonathan. Ikú tó pa lẹ́dìyẹ tó yẹ kó pe léwúrẹ́. Tí Tinubu bá dúró tó pé ikú tó pa lẹ́dìyẹ ò ní pe léwúrẹ́, kí ló máa ṣẹlẹ̀ 2027? Àwọn ọ̀nà máa kó wọlé. Ṣe àgbẹ̀ Tinubu tough ju Jonathan lọ? 29 Jonathan kò tó Tinubu ẹyọ kan. Tó bá ti pé ká ní ọ̀gbá lórí, tó bá ti dọ̀rọ̀ ṣínṣìn, Tinubu máa dúró tì wọ́n ni pé nothing happen. Àwọn bára wa pò, tó bá bára wọn pò, ta ló máa forí ko náà? Sọ fún mi. Wọ́n láti lọ import àwọn tó yẹ pé máa wà deadliest ju Boko Haram lọ láti unseat Tinubu ni. Ògún gbọ́. Wọ́n láti lọ wá àwọn tó jáwèrè ju ICC lọ tí wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Tinubu láti unseat Tinubu ni. Wọ́n láti lè wá àwọn tó yẹ wípé wọ́n máa jẹ èèyàn rọ̀, wọ́n máa ṣe fídíò ẹ̀ lójú ayé tó lẹ̀ sẹ́ni tó máa ṣẹlẹ̀ láti unseat Tinubu ni. I trust ọmọ olódòdẹ, ó máa dúró tó máa bá wọn fà. Ó máa lóun ò ní gbà. Tó bá wá ya wèrè mọ́ wọn lọ́wọ́, ṣáwọn ọba wa ò ní sáré kò láàfin? Ẹ̀yin ọba, ṣé ẹ̀ ní forí àpèrè kalẹ̀? Ṣé wọn ò ní wọlé kó máa ṣá ọba níṣàkúṣà? Àti wọ́n yẹ pa àwọn ọba wa tí wọ́n forí wọn gbá pàánù mọ́tò nígbà tí wọ́n ń kó wọn sínú mọ́tò. Tí bàbá wa ṣẹlẹ̀ láyé Tinubu, tẹ́nì tí ò tì díẹ̀ jáde, ṣé tí wọ́n bá débẹ̀, àbí El-Rufai tàbí Àtíkù ló débẹ̀, ọmọ ìyá mi, nothing happen, kò sí nǹkan máa ṣe. Wọ́n máa wọnú yín níwájú, wọ́n á bọ̀tà lẹ́yìn, ọba máa sáré forí àpèrè sílẹ̀. Òun dá òtún ẹni no, ṣé òun dá òtún ẹni? Sọ fún mi. Babangida, kí ló sọ fún yín? Ó nítorí àwọn àgbààgbà North lòún ṣe annoyed ìbò Abíọ́lá. Tí any of them bá wọlé, àwọn tó jẹ́ kingpin fún àwọn Boko, àwọn agbésùnmọ̀mí, agbénikú, agbénipa, àwọn ọmọ wà lórí àpèrè, àwọn the cabals. Dangote, bó ṣe sọ pé òun ya wèrè tó, ó lọ ògùn gbọ́. Bó ṣe sọ pé òun sinmi tó, ó pariwo. Refinery tó ń ṣe ló máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní January. Oṣù wo la wà? The last time I check, mo pé June 20 kílẹ̀ ní 28, 29 kọ́ la wà. Oṣù June ti ń parí lọ.
Ó ló máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní January di January di sí. Dangote ń lọ, ó láwọn kan mú un lọ́wọ́ dání, ó ní wọ́n jẹ́ kó òun rí refinery yẹn ṣe. Definitely, Nigerians kọ́ ló ń control Nigeria. The same way tó jẹ́ pé ìbò wa kọ́ ló ń wọlé, ìbò wa kọ́ ló ń ṣiṣẹ́. Nigerians are not doing election, they are just doing selection. Kò yí ẹ? Ok, tí ò bá tí yí ẹ, Tinubu ló wà bẹ́ẹ̀ ń sìn. Àwọn North làwọn fẹ́ débẹ̀. Ṣé tá a bá fẹ́ di next ìbò, ṣé gbogbo ọmọ àwọn dà pé lọ dìbò fún North ni? Ṣèbó yẹ kó ní ká kú dìbò ni, kó fi gbogbo ẹni tó bá win, kó fi gbé wọlé. Ṣùgbọ́n wọn bá ṣe ń ṣe rotation wọn, bí wọ́n ṣe ń tù wọn, bí wọ́n ṣe ń tọ̀, gbogbo wọn ti gádàjọ nísìn. Tó bá ń wẹ̀ o, sọ pé Tinubu ló ń ṣiṣẹ́ fún. Tó bá ń wẹ̀, sọ pé olóṣèlú ló ń ṣiṣẹ́ fún. Problem tiẹ̀ nìyẹn. Tèmi ni pé kó sọ ọpọlọ ẹ̀ kalẹ̀, kó gbọ́ nǹkan tí mò ń sọ. Má wo èmi rárá, má kọ́ mi jẹ, má gbọ́n mi mu, èmi kò like ẹ. Ṣùgbọ́n àwọn tí mo bá ń sọ lẹ́nu máa mú dání pé kí ni 2027, kí ló ní ìkọ́nà fún àwọn àtàjọ ọmọ Yorùbá? Wàsóbíà ni wọ́n pe lẹ̀ náà pe Nàìjíríà. Wàsóbíà, Wàsóbíà. Ok, látijọ́ yìí sìn, àwọn náà lórí oyè tí wọ́n kú òǹbẹ̀ ẹni pé àwọn so àwọn náà wà níbẹ̀ nísìn, àwọn wá, àwọn náà tún pàmò débẹ̀ next one again, àwọn so àwọn Bianca, wọ́n ti gbá wọn sí kọ́nà. Ẹni pé kí ló dé tí wọ́n jẹ́ kí àwọn Bíà débẹ̀ mọ́? À ń dúró de pé kò kàn mí o, só lèmi wá, lèmi wá, só só wá. Àwọn Bíà làwọn fẹ́ dá dúró kọ́ lọ ṣe Biafra wọn. Wọ́n ní wọn ò gbà, wọ́n ní wọn ò lè dórí àpèrè. Wọ́n lè ní wọ́n tún sọ pé wọ́n tún lè lọ the same way. Wọ́n mú Nnamdi Kanu kalẹ̀. Àwọn náà ti sọ pé tó máa fi Nnamdi Kanu kalẹ̀, àwọn máa kúrò Nàìjíríà. Àlọ́ ńlá tún lọ wọn. Ìgbà tí wọn ò lọ, kí náà wúlò fún wọn? Pa àwọn èèyàn ni. Ókè, àwọn táwa jẹ́ wá, àwa ń pin mọ́ra wa lọ́wọ́, wá àti so, so àti wá. Ta ló sọ fún ẹ wípé bó ṣe ń lọ, tó bá ń lọ bẹ́ẹ̀, àwa tá a jẹ́ wá gan, wọn ní padà gbá wa sẹ́gbẹ̀ẹ́ kan, bóyá pé so nìkan la máa control Nàìjíríà? Nàìjíríà of today tí wá wà nínú ẹ̀, kí ni ẹnu tá a ní? Kí ni àṣẹ tá a lè pa? Bàbá Tinubu ò lè pàṣẹ kí Sunday Igboho padà wá sínú ìlú. Bàbá Tinubu ò lè pàṣẹ kí Sunday Igboho rìn bó ṣe fẹ́. Bàbá Tinubu ò lè pàṣẹ pé Sunday Igboho ó yá, á ti fi bọ́dùjọ kalẹ̀, Sunday Igboho wọlé. Owó ta yí Hushpuppi, Hushpuppi ọmọ Yorùbá, ó lọ jẹwà ní Amẹ́ríkà o. Abba Kyari, bí Amẹ́ríkà yìí bá wọn fà á tó sọ́fílẹ̀ ni, wọn ò fọmọ tí wọ́n sílẹ̀, wọ́n dúró tì ní. Táwọn lè máa ṣe bẹ́ẹ̀ yẹn, táwọn lè ṣe anything, tákan wà pàwà bọ́ngidi nílẹ̀ náà, nílẹ̀ Nàìjíríà. Ọmọ ìyá mi, the best thing ní ká pín. Ọlọ́run, best of the best ní pé ká dá dúró, ká ní orílẹ̀-èdè tiwa, òun la fi lè jẹ lọ. Tá a bá dúró de pé ẹ lẹ́yìn 2027, ọmọ wa, àwọn people wọn ò lè dúró ẹ o, wọn ò lè ní sùúrù ẹ. Wọ́n máa ṣí anybody, wọ́n máa lé anybody, àwọn èèyàn máa sá eré o. Ògún gbọ́, ebi máa fọ́ ojú anybody. Ọlọ́run, ebi máa fọ́ ojú anybody. Wọ́n máa ṣí àwọn wèrè wọlé tẹ́ẹ̀ní lè dúró. Àwọn yẹn máa jẹ̀yàn ọ̀rọ̀ lójú ayé báyìí, wọ́n á ṣe fídíò ẹ̀, kò sí tó máa ṣẹlẹ̀. Ẹ̀yin wẹ́rẹ̀ wẹ́rẹ̀, British ẹ gbà wá, America, nobody tó máa gbà yín. World ò ní gbà yín, world ń jẹ nínú ẹ̀. Ó ló ní problem tiẹ̀. America ní problem tiẹ̀ tó ń fèsì lọ́wọ́, ó máa fi tẹ́lẹ̀ máa wá gbọ́ tiyín. UK ń fèsì problem tiẹ̀ lọ́wọ́. UN, United Nations generally, oníkàlùkù ló ní problem ẹ̀ tí wọ́n ń fèsì. Oníkàlùkù ní ìṣòro tiwọn tí wọ́n ń kọjú. Nobody tó máa gbà yín. Ká pé ká pawọ́pọ̀, ká gbára wa. Oníkàlùkù dìde. Ẹ bá fẹ̀sì ṣe ẹ, Christian lèmi, Muslim lèmi, wò ó, tó bá wọlé, wàá gbàgbé tẹ̀sùbá, máa sáré. Ògùn gbọ́, pásítọ̀ àjù báìbù lẹ̀, wàá méré orí orí. Pásítọ̀ Musa last week náà sì ṣú ẹ o, tó ti ní kó máa ṣàdúrà, kó máa ṣe last prayer ẹ̀. Jésù ò lè gbà lọ́wọ́ tó gbé sí ní orí, wọ́n máa tú sí ní tútútútù. Báìbù ò lè gbà ẹ́ lẹ̀. Wọn lóníṣẹ̀ṣe ni wọ́n.
Tó pé mùsùlùmí kan wà nínú Yorùbá Nation, olóòní ṣe, àbí Christian kan wà níbẹ̀, olóòní bá wọn ṣe, tó bá wọlé ògùn gbọ́ wá sá eré. Àwọn eléyìí wà fanatic, wọ́n ya wèrè gan, wọ́n ready àti kú sùfà yóò ní wọ́n. Ọkùnrin kan pẹ̀lú ìyàwó 19, ọmọ bíi 120, báwọn ṣe ń bí wọn jọ nìyẹn. Wọ́n dẹ̀ kó wọn sínú iṣẹ́ ọlọ́pàá, wọ́n kó wọn sínú iṣẹ́ army. Yìí tó bá ya wèrè lọ, tó lọ di boko, tó bá ti pa ìmọ̀ye èèyàn lọ, á padà wá lóun repent, repentant boko, wọ́n á gbé sínú iṣẹ́ army. Àwọn tó máa jà fún wọn nìyẹn o. Àwọn tí ń pìpì ogun kalẹ̀ lóòótọ́ làwọn ò fógun àṣẹ ká dá dúró. Yorùbá Nation, ká dúró lórí ọwọ́ wa. Àfọ́gun, àfọ́tẹ́, àfẹ́ wàhálà. Àwọn tó máa gbé wèrè wà, àwọn kan máa ẹ́ńtà wọn. Tó bá ti gbórí burúkú, àwọn kan máa dìde sí wọn. Àwọn tá à ń sọ fún yín nìyẹn. Ẹ̀wọ̀n ọmọ tí yẹn fi sẹ́yìn ọjà àtàwọn ń bí gan ẹ̀ halẹ̀ mọ́ wa. Tó bá wálé ẹ gbé èèyàn mẹ́rin lẹ fẹ́ gbé. Àwọn pípì máa ẹ́ńtà yín. Ètò pé ń lọ sẹ́dẹ̀ ẹ̀ ń bẹ̀dẹ̀ jẹ́. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba, kábíyèsí Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, Ògúnwùsì tó á lè bàbá mi, ẹ ṣe nǹkan kí nǹkan tó ṣe wá nílẹ̀ Yorùbá o. Bàbá Àwùjalẹ̀, kábíyèsí bàbá mi, ẹ ṣe something kí something tó ṣe wá nílẹ̀ Yorùbá o. Ẹ̀yin ọba ládéládé, lóyè lóyè, ẹ pera yín jọ o. Àwọn náà sì ń pera wọn jọ nísìn, wọ́n kóra wọn lọ sílé Buhari. Sọ̀ní ṣéwù àbí ṣéwù sọ́ni tó wá já yín sí, ó rí wọn tọ̀nà kó tó máa sọ fún yín, ó náà fẹ́ hàn sí ti Tinubu ni. Ṣé báyìí wọ́n máa wò lélẹ́yìí? Ẹ wo ibi tó pa wá ní South West. Ẹ wo Niger State governor, ẹ wo ohun tó ṣe, ẹ wo kàtàkàtà tó rà. Adamawa State governor, ẹ wo ohun tó ṣe, ẹ bí wọ́n ṣe ń ṣe nǹkan ọ̀gbìn lọ. Ìgbà mẹ́rin lẹ ti gbọ́ pé wọ́n kó wọn níbẹ̀ yẹn nísìn? Wọ́n gbé sọ́wọ́ bá Tinubu ń jọ wọn lọ́kọ́ wọn 200 and kìíní kan, wọ́n lọ mú kìíní kan trillion wá. Tinubu ya wèrè mọ́ wọn lọ́wọ́, lọ́wọ́ ní san ṣíṣì. Tinubu lọ́wọ́ ò ní san kọ́bọ̀. Àkànbí ó síwìn gan, olówó ò ní san anything. Last last, ó padà túra wọn kalẹ̀. Àwọn tó náà kọ́ náà ti free wọn sílẹ̀. Wọ́n ti ń káwọn èèyàn lórí omi lẹ́kọ̀ọ́, Èkó straight, Èkó tíátíá ní Lagos State tiwa náà ti káwọn èèyàn lórí omi o. Nothing tó máa happen. Wọ́n máa wọlé kó anybody, kò sí tó máa ṣẹlẹ̀. Wọ́n máa kó, wọ́n á kó anybody. Ta ló máa gbà wá? Ẹjẹ́ àdá dúró. Ẹ̀ka wípé ìlọ́ọ̀lọ́ tiwọn àjọra wa kó dúró láyè wọn, ká dúró láyè wa. Ẹ lọ́wọ́ pé Yorùbá wuyì ló ń sọ̀rọ̀ ọmọ akálòlò yẹn. Wọ́n á wọlé, wọ́n bá mú àwọn olórí ṣe pé nǹkan ò ìṣẹ̀dálẹ̀ ń ṣe everything, a lè sọ o. Ọba ti ń ṣorílẹ̀ ilẹ̀ Yorùbá náà, wọ́n dẹ̀ ti ń jẹ́ kó yé wa pé gbogbo nǹkan tẹ́ ń lò, wọ́n ní sàká ni, wọ́n ní fake ni, wọ́n láwọn kan tẹ́ ń lò, wọ́n ní kò jọjú. Èmi ò sọ bẹ́ẹ̀ o. Mi ò jẹ́ lórí adé fún, mi ò jẹ́ ríṣẹ̀ṣe fún láéláé, mi ò jẹ́ sọ bẹ́ẹ̀. Ọmọ tán bí ilé ọgbọ́n tó ń gbé lọ sóde ìmọ̀ràn lèmi. Láéláé mi ò ní sọ bẹ́ẹ̀. Tó bá fojú dọba àwòrán máa wò, ṣùgbọ́n àwọn èrè yìí wọ́n ti ń gbé ọba o. Ó gbé ọba, ó tún pa ọba ńlẹ̀ Yorùbá. Wọn bá wa ò lọ́fẹ̀ẹ́, wọn ò lè gbé, wọn ò láfọ̀nà bàtà wọn ò ní ṣéyàn làwa máa ní. Àwọn pípù yóò kí ẹ nípa ẹ̀mí tálíkà o. Ọlọ́run, 2024, ìwọ tálíkà tó bá lọ tẹ̀lé wọn, 2027, ìwọ tálíkà tó bá lọ tẹ̀lé wọn, wọ́n á fi ẹ̀mí ẹ̀ gbá game ni. They don't care about the blood of the bloody civilians. They don't care. Tó máa jẹ, tó máa jẹ náà ń wá káwọn tí wọ́n sílùú òyìnbó, wọ́n á kọ́ àdálé ẹ lọ́wọ́, wọ́n rà bọ́ fún ẹ, ó ṣe frapàpà, ó ṣe flòpòpò, ó ṣe bí ẹni pọ́ lẹ́mìí mi, àbí spare part lẹ́mìí ẹ tí kan bá jábọ́, wọ́n máa lọ rà mí ìfẹ́ ńlá dípọ̀. Dey play. Tó bá ti lọ, awó lọ nìyẹn. Wọ́n tún mọ́ àwọn ẹlòmíì, àwọn set tó kọ́kọ́ lọ ń gbà kọ́kọ́ tó kọ́ set tiẹ̀. Ṣé set tiẹ̀ ní number one ládùúgbò yìí ni? Àwọn set kan ti kọ́kọ́ wà, wọ́n ti wà, wọ́n ti wà, wọ́n ti wà. Àwọn kan ti lẹ̀, àwọn kan ti jábọ́. Tó bá yá, kò ní sísan lára tiẹ̀ náà mọ́ o. Ìwọ náà máa lẹ̀. Tó o bá dẹ̀ lásìkò tó bá jábọ́, àwo lọ nìyẹn. Last last, àwọn family ẹ̀ wọ́n á fún ọ lówó tó máa fi sin ẹ́ lẹ́yìn ikú ẹ. Olóṣèlú tó máa jẹṣẹ́ ìyàwó ẹ̀ tó wà láàrin wọn, o fẹ́ gbọ́, ìyàwó ẹ̀ lọ bá wọn lọ́fíìsì, á lọ bẹ̀ wọ́n ẹjọ́. Tó bá ti ẹ̀wọ̀n tó bá yẹ kí ìyàwó ẹ̀ rí àwọn ni Kíyàwó ẹ̀ tó lọ tọrọ owó school àwọn ọmọ ẹ̀, pa olóṣèlú máa kọ́ ń yàwó ẹ̀ o. Ó yẹ lẹ́nu, pa máa ń yàwó ẹ̀ kó tó dọ́dọ̀ pa ẹ tó máa fún ní phone number pa akọjẹ iṣẹ́ ìyàwó ẹ̀ náà. Lẹ́yìn yẹn, àìṣe rí pa. Iye ìgbà tí pa bá lè ṣe ni o, kó tó rí politician tó fẹ́ lọ bá gangan gan. Àwọn kan máa fọ́ ìyàwó ẹ̀, wọ́n máa ń ìyàwó ẹ̀, wọ́n máa tẹ̀ ìyàwó ẹ̀ náà. Ṣebí tó yẹ wọ́n school ọmọ ẹ̀ ni, wọ́n máa ṣe ìyàwó ẹ̀ bó ṣe wọ́n máa ṣe báṣabàṣa, wọ́n máa ṣe ìyàwó ẹ̀, wọ́n máa ṣe anything anything fún ìyàwó ẹ̀. Ògùn gbogbo mo máa ṣe ṣọ́ yìí lórí ìdúró lẹ́ni ni. Ẹ mo fẹ́ gbà yín lóhùn ni o. Gbogbo wọn tó bílí pé wà á ń bẹ orí ẹ̀ dúró síbẹ̀. Yorùbá Nation táwọn ẹni kinní kan àwọn ẹ́ńtà Yorùbá ẹ́ńtà àwọn ta ni tó bá mú ẹ, ó máa sáré. Ògùn gbọ́, àwọn politicians ò ní bẹ́ẹ̀ raise ọmọ ẹ o. Wọ́n máa ń yàwó ẹ, máa fún 20,000, wọn á ní kó padà wá next time. Next time wọ́n máa pa gan, wọn ò ní gbé. You know why? Ìwọ ti lọ. Àwọn míì tí wọ́n ń ta lọ́wọ́ ni wọ́n ń lò lọ́wọ́. Tó kù bá ń wẹ̀ ìwà á sunkún gan o. Tó kù bá ń wẹ̀ yìí, ó máa ṣe kí ni? Ó máa sunkún, ò ní sunkún gẹ̀, ó máa sunkún gan, wàá sunkún. Ó bá ń ta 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 ìyàwó ẹ̀ lọ́wọ́. Ọ̀gbẹ́ni, tó bá wẹ̀ yìí, wọ́n á ké gan o, wàá ké, wàá ní Yorùbá wuyì sọ fún ẹ, ṣùgbọ́n etí ẹ di ìdílé kò fi gbọ́rọ̀ ló ń tẹ̀ mọ́lẹ̀ nínú etí ẹ̀. Kí ló dé pawọ́pọ̀, ká dúró, ká tọ̀ sójú kan, kó ṣùṣùṣùṣù, ká bá àwọn olóṣèlú South West sọ̀rọ̀ pé ṣé wọ́n rí n tó ń bọ̀? Ṣé wọ́n gbé ń jẹ́? A máa ṣàlàyé fún wọn pé ẹjẹ́ adá dúró ni. Àwọn pípọ̀ yóò bá wa ṣeré náà. Yorùbá wuyì lórúkọ tèmi, mi ò kí ṣàlọ́fẹ́ ní tí ò bá nífẹ̀ẹ́ mi. You don't like me, I don't like you. Ọlọ́run, if you don't like me, èmi gan òkú ẹ jẹ, èmi ò ránṣẹ́. Àwọn pípọ̀ yóò rán wa ń ṣẹ́, wọn kó wa jẹ. Kí là ń bá wọn ṣe fún? Why are we together gan? Lórí búkú gan ló máa ṣe àpapọ̀. Wèrè wọn ní wèrè kan lọ lùgá lọ́nà ló ó ní kúre o. Ògún gbọ́ báyẹ̀ ti kúre, ò ní sùn re, ò ní bọ́ lọ́hùn lé ọjọ́ tó kú kan lọ́ọ́ máa lọ sí party. Ọlọ́run ó ní rí tíkàtà tí wọ́n lọ́run báyìí, ò ní ìgbà tó wọ́n ló máa ṣe pẹ̀lú àwọn wèrè yìí papọ̀. Ogun Yorùbá Nation la fẹ́. Ẹ̀yin ńkọ́? Ẹ̀yin ńkọ́? Kí lẹ fẹ́? Yorùbá Nation la fẹ́ náà. Ẹ máa ṣe bí, ẹ máa ṣe bí kíní. Ẹ̀yin bàbá wa, ẹ jí, ẹ máa sùn o. Ọọ̀ni of Ifẹ̀, ẹ jí, ẹ máa sùn o. Àkànbí ọmọ olódòdẹ, ṣó máa gbéjọba sílẹ̀ nírọ̀wọ́ rẹsẹ̀ gẹ́gẹ́ bí Jonathan ṣe gbéjọba sílẹ̀? Ṣé Tinubu máa bow down to pressure? Ṣó máa gbéjọba sílẹ̀ fún àwọn olóṣèlú come 2027? Àbí Tinubu máa bá wọn fa wàhálà? Tó bá wá ń bá wọn fa wàhálà yẹn lọ́wọ́, kí ló máa ṣẹlẹ̀ sí ọmọ tálíkà? Tó bá fa mọ̀gánà yẹn lọ́wọ́, kí ló máa ṣẹlẹ̀ sí èmi àti ẹ? Irinṣẹ́ tó bá kó wọlé, ta ló máa kólé lọ́wọ́? Gbogbo wàhálà tó bá kó wọlé, ta ló máa forí ko? Ibo làwọn ọmọ olóṣèlú wà? Tí Tinubu bá wá gbà fún wọn, tó bá di wàhálà, tó bá dogun, tó bá dọ̀tẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní pànìyàn, àwọn sùfàyọ̀wọ̀n tí wọ́n kó wọn wọlé, á sọ̀rọ̀ kí orí sí àti wọ̀. Àwọn olóṣèlú, many of them, wọ́n ní private jets as they can fly out of the country at any time, as they can do anything, even though ìtọ́wọ́ bá bà nínú wọn, wọ́n máa jẹ wọ́n bí iṣu ni. Ṣùgbọ́n àwùjọ pọ̀, wọ́n máa tètè bà wọ́n tí wọ́n tábẹ́rẹ́ wọn ò ní lọ ọ̀nà òkun tó di. Ọmọ ìyá mi, tó bá jẹ́ Yorùbá, má fẹ̀sìn ṣe o. Má yẹ k'anybody fi ẹ̀sìn tàn ẹ́. Tó bá jẹ́ Yorùbá, má yẹ kẹ́nìkan sọ fún ẹ wípé ẹnìkan ló ń do, ẹnìkan làkúrẹ́. Má gbà k'anybody sọ fún ẹ wípé ẹnìkan ní politicians, ẹnìkan ní Yorùbá Nation. Jẹ́ kó yé wọn pé we have to defend our land. Ilẹ̀ àwọn bàbá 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 tiwa nìyẹn. Àwọn tí wọ́n lọ, wọ́n defend ẹ̀. Lèmi àti ẹ̀ ṣe wà lẹ́nu, a ṣe lè ń pariwo pé Orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè wa ni. Àwọn kan defend ẹlẹ́mí àti ẹni tẹ́lẹ̀ sọ wípé àwa la ní Yorùbá, Yorùbá ni mí, àṣà àti ṣe ọmọ Yorùbá ló ní. Àwọn kan jagun Kírìjì, ogun Fúlàní ta ti jà ńlẹ̀ Yorùbá. Àwọn kan ní mẹ́rin, àwọn kan ní márùn, àwọn kan ní mẹ́fà. Iye tẹ́yìn bá mọ̀ tó jẹ́, bá wa kọ sí comment section. Àwọn bàbá wa kan náà dìde tí wọ́n jà o. Àwọn pípì mọ̀ pé àwọn ò lè dá wa mú. Ogun gbọ́, wọ́n mọ̀ pé àwọn ò lè dá wa mú bí wọ́n ṣe ń lo ète ẹ̀sìn fẹ́mi àti ẹ̀. Ṣó dá kémi àti ẹ̀ dúró ká máa bára wa jà torí ẹ̀sìn? Mùsùlùmí lèmi o, Kìrìsìtẹ́nì lèmi o, oníṣẹ̀ṣe lèmi. Táìpù ìbá wọlé, jẹ́ kí sáré já ẹ sí i. Àdó olóró tó dún gbàm ní Ìbàdàn, ṣé Kìrìsìtẹ́nì nìkan ló pa? Ṣé oníṣẹ̀ṣe nìkan ló kú mbẹ̀? Mùsùlùmí mẹ́rin ló kú mbẹ̀? Ẹni pé dey play, ọba yín ṣeré, máa ń rán anybody. Ògún gbọ́, wọ́n máa ṣe fún anybody. Ajé wọ́n máa wọlé, anybody máa sun ẹkún, ibi máa fọ́ ojú anybody. They have the backbone of their kingpins, they have the backbone of their elite, they have the backbone of their umar, àbí kí ni wọ́n máa ń pè wọ́n? They have the backbone of the West. Why are we together? Are we one? We are not. Tó bá ti mú àwọn bíà tí wọ́n jẹ́ kán dórí oyè, ọmọ ìyá mi tó lọ pé wàhálà wà, àwa àti sọ́dà jọ ń fà, wọ́n máa padà wá àwa náà síbì kan ni. Before it's too late, ẹ jẹ́ ká ṣe nǹkan kí nǹkan tó ṣe wá. Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí lèmi ń jẹ́ òye. Tẹ́ bá ti download Tap Tap Send, ẹ bá mi download Tap Tap Send, TAPTAPSEND, Tap Tap Send nìyẹn. Ẹ lè fi send owó lọ sí anywhere ní Nàìjíríà, direct deposit ni. Tẹ́ bá ti wá download ẹ, ẹ lórúkọ mi, Abiola TTS, fún promo code yín ni o, kẹ́ lè bá gba bonus ní àkọ́kọ́. Tẹ́ bá kọ́ ju owó sí Nàìjà, ẹni ìlú tó wù kẹ́ wà, ẹni owó tó bá wù kẹ́ fẹ́ ṣẹ́, ẹ̀yẹ fi Abiola TTS sí, ẹ gba bonus. Ẹ tẹ́ bá rí mi for the first time, in case you don't know me, first of all, introduction: Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí lèmi ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá ló ń wò yẹn o. Ọmọ jọmọ lọ olóyè tí ó pè méjì abẹ ní ọmọ òṣè pààrọ̀. Ẹni tó máa pààrọ̀ tiwa, ó máa déwájú federal government, wọ́n bá wá sign ẹ̀ tí Tinubu bu ọwọ́ lù báyìí, ó máa déwájú Elédùmarè náà. Èèyàn kí ń rọ́lọ́run lójú lásán. Ó máa kú bí 99 times 99 times 99 times 99 times. Yorùbáwùyí self and praise yìí náà ni ẹni tí ò dùn wọ́n kò forí sọlẹ̀. Self and praise ní. What are you waiting for? You have not subscribed to my YouTube channel. Ó yá, tẹ subscribe button nẹ́ẹ̀bẹ̀ ẹ, kó tẹ notification bell yẹ. If you are seeing me for the first time, all ní kò tẹ̀ sí o. A máa sọ̀rọ̀ bí ọmọlúàbí. Ìtẹ̀wá ká fi sọ̀rọ̀ ni. Irú kan wò sí lókùúta, irú yóò sí lèpẹ̀. Irú ọ̀wá gọ́ọ̀dù ni ò sí Ẹlẹ́dùmarè. Irú èèyàn pọ̀ rẹpẹtẹ, àwọn Yorùbá wuyì ṣọ̀wọ́n. Kọ́hún ṣọ̀wọ́n, kọ́hún ṣọ̀wọ́n lókùúta. Ẹ fi Sunday Igboho lé yín, bàbá wa, káyé máa ṣe. Ẹ fẹ́ ka ẹ́ ta yín àbí? Ẹ fi Igboho lé ọjà kẹ́ release ẹ̀. Kí ló ń ṣe yín gangan? Ẹ sọ́jú, ẹ pack ara yín. Yorùbáwùyí lórúkọ tèmi o. Ọmọlódé òde àkànbẹ, má dá wèrè lẹ̀ o. Ẹ dẹ̀ má gbà fún wọn. Ọlọ́run tó bá wọn ẹ̀kọ́ ní politician ló ń ṣiṣẹ́ fún ẹ. Tinubu ló ń support o, tí ẹ fẹ́ bá ẹ nìyẹn. Tó bá wọlé, Tinubu máa ya èmi àti ẹ láà níbi tá máa sá lọ. Ọmọ tálíkà lèmi àti ẹ. Ìgbà mi ẹ máa ń ṣàlọ̀ àṣerílé gbé, ìgbà mi ẹ máa ń ṣàlọ̀ àṣeráyé gbé. Èmi táwọn Tinubu yẹn lè wọ̀, èmi àti ẹ ò lè wọ̀. Àṣẹ tó lè pa, èmi àti ẹ ò lè pa. Táwọn èrè bá kó nǹkan dé, èmi àti ẹ ò lówó táwọn fi fèsì wọn. Èmi àti ẹ ò ní nǹkan kan, ṣùgbọ́n àwọn Tinubu, another elite, àwọn náà, àwa náà wúlò jù wọ́n lọ o. Wọ́n máa kówó kalẹ̀, àwọn ọmọ àwọn tó dẹ̀ kó Àwọn pípọ̀ ìwọ̀n tí irinṣẹ́ wà tó bá kó irinṣẹ́ kalẹ̀, àwọn ọmọ tálíkà kan lẹ́dàá sọ pé ìyá yín ẹ̀ ní wọn ò bí yín. Àwọn kan máa fèsì wọn, máa dúró tì wọ́n pé ẹ fẹ́ kú ni àbẹ fẹ́ lówó. Tó bá ẹ̀ tà wọ́n wọnú wọn wájú, wọn jáde lẹ́yìn. Bí wọn kọ́ àwọn náà bẹ̀rù wa náà ṣe ta sí wa. Wọ́n bẹ̀rù Yorùbá burúkú, Yorùbá wọn gbà orí wọn, wọn gbọ́ ta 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 ta, orí wọn ń ta. Wọ́n bẹ̀rù wa, wọn ò lè fèsì wa, wọn kò lè ẹ̀ tà wá anyhow o. Èmi àti ẹ ò ní agbára yẹn. Agbára ká dúró tì wọ́n lèmi àti ẹ ní. Tálíkà wúlò fọlówó, olówó wúlò fún tálíkà ni. Ibi tí n tọrọ lọ yìí before 2027, ẹ̀yin àgbààgbà wa, ẹ dìde, ẹ ṣe normal, ẹ ṣe normal. Káwa tálíkà náà ká ṣe normal, torí tí Ọlọ́run ṣe dá wa, torí tàwa náà lọ́lọ́run ṣe dá yín. Ẹ̀yin kò sí láníhun tán, ẹ̀yin máa wúlò fún àwa náà, máa wúlò fún yín. Tẹ̀bọ̀ wá ń ta wá nù, tẹ̀wọ̀n wá bẹ́ẹ̀ ni pé àjẹ́ nǹkan tẹ̀wọ̀n pa àwọn tálíkà wò wúrà dé ta ni wọ́n, ojú yín máa bò ó. Ògùn gbọ́, ẹ lè wọ́n pé ní security, bó tí kò bá ju nǹkan lọ, àwọn security yìí wọ́n lè fèsì yín kalẹ̀ mọ̀ lálábọ̀dé náà àwọn security yín. Ṣùgbọ́n èèyàn máa ń palẹ̀ mọ́ kalẹ̀ ní pé ẹni tí ẹni tí lè ṣẹlẹ̀, ẹ ti máa múra kalẹ̀, ẹ máa dánlé, ẹ máa dá lóde, ẹ máa dá síra, ẹ máa dá sára àtàjẹ́ tálíkà wa. Mo kò lé nìyẹn, máa dá sí wa. Èmi ò béèrè owó lọ́wọ́ yín o. Sọ́kẹ́sọ $1 tèmi yóò ti tẹ́ mi lọ́rùn. Mi ò béèrè ṣìngbáká ṣíṣì lọ́wọ́ yín, ṣùgbọ́n mò ń béèrè ilẹ̀ Yorùbá lọ́wọ́ yín, mò ń béèrè òmìnira ilẹ̀ Yorùbá lọ́wọ́ yín, mò ń béèrè ìdádúró ilẹ̀ Yorùbá lọ́wọ́ yín. Mò ń bi yín pé mo fi nídìí Yorùbá nation. Mo dúró tì pé Yorùbá nation lèmi fẹ́. Ẹ̀yin tá ìwọ mi kílẹ̀ yìí fẹ́, èmi dúró tì, mo takú tì yín lọ́rùn ni. Yorùbá nation lèmi fẹ́, mo dúró tì yín tán ni. Lẹ́yìn Yorùbá nation, Yorùbá nation ní 2027, àfẹ́kẹ́jẹ́ anybody wọlé. Àwọn ilé wọn wà fanatic gan. Sùfàyò ni wọ́n, Sùfìánù ni wọ́n. Ọkùnrin kan, ìyàwó bíi 20, 20, 30 ló máa ní. Ọmọ ń kọ́ bíi 120, 100 làwọn ọmọ tí wọ́n bí kalẹ̀. Ìmí ti wà nínú boko nínú wọn. Tó bá ṣe boko títí tó pààyàn títí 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 títí, alóhùn repent, wọ́n á dà wọ́n sínú army. Ṣáwọn ẹnìkan wọn bá ṣe ẹ ká jí, ká má sùn, ká ṣiṣẹ́ papọ̀ kórílẹ̀-èdè Yorùbá lè dúró. Kẹ́yìn ẹ̀yìn elite wa, àwa náà ṣáà náà lẹ́lìtì ṣáà ní elite ni elite wa dìde náà. Gbogbo àká ṣiṣẹ́ papọ̀, ká dúró. Wọ́n fẹ́ di wèrè, kó di wèrè o. Ṣùgbọ́n ẹ̀yin ò lè wúlò fúnra yín tán, bẹ́ẹ̀ làwọn náà ò lè wúlò fúnra wa tán. Àjọ máa wúlò, àjọ máa wọnú ara wa ni. Wọ́n á wá, ẹ wá wá, ẹ̀yin náà ò ní fẹ́ wá ìgbà tẹ́ ẹ̀yà rẹ̀. Yorùbá yìí, see you on my next show. Thank you. Hope you enjoy this. Many of you have been saying Yorùbá Wuyi ò dáṣà mọ́ ni. Kí ni? E still dey, e still dey there o. Àwọn lọ wá pé mo ti ń jókòó ṣe show ní sí, kò sí nǹkan tó ṣe ya yín o. I'm coming back. Bye.